Pé mo sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè yìí jẹ́. Gbogbo yín pátápátá, mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ yẹn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo aká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Sílẹ̀ tó kàn mí. Tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò sílẹ̀ tó kàn mí, máa fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣiṣẹ́ l'abroad, mo lè fi ṣiṣẹ́ anywhere. Sídẹ̀ ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè mí, controller ń pè ta ni? Èmi ẹ̀ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sí ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, so màá wá di pro bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò ní da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo sọ fún mi ₦100 nù ẹni. And I put my job online. I'm a diligent Yorùbá man. Ṣé ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣé ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀? So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. How to look at it. Thank you. Facebook straight. Post it online.
Ah.
Ah.